Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko, nírìn àjò ọ̀dẹ̀dùnbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Bákan náà la kí ọ̀mọ̀wé ọmọọba Lẹ́kùtì àti gbogbo àwọn tó ń bẹ nílé agodo níyìn pẹ̀lú. A kí Ọlọ́run ọba Elédùà, ọba aláròàbí, ọba tó ń ṣọ́ wa ní gbogbo ìgbà àti ní gbogbo ọjọ́ àti gbogbo ìwà àti ìṣe wa náà tí kò fi bí wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé òun ni ọba àjíkí Àjíkẹ́. Bẹ́ẹ̀ ni, bí a kí Ọlọ́run, Ọlọ́run yóò tún máa jẹ́ Ọlọ́run sí náà ni. Bẹ́ẹ̀ ni, níwọ̀n ìgbà tí à ń pè é tó sì ń dá wa lóhùn, a dúpẹ́ lọ́wọ́ yín o, ọba aláròàbí, Olúwa gbọ́ pé Olúwa gba ẹ̀yìn wa. Tí a bá wò dáadáa, a rí pé ní ọ̀sẹ̀ tí ó kọjá, ó ní àwọn nǹkan tí a gbé yẹ̀wò, a sọ lórí knowledge is power ní last week. Knowledge is power, power is necessity. A sọ lórí ẹ̀ ní last week. Tọ́ ní ọjọ́ tòní, ohun tí a mú wá sórí ètò Ìmọ̀lóláyé, ohun tí a máa lọ́jọ́ tòní, ó kàǹkà, ó kẹ̀ǹkẹ̀, ó kẹnu. Bẹ́ẹ̀ ni, ó kẹnu. But lọ́jọ́ tòní yìí, àwọn tí mò ń bá sọ̀rọ̀, àwọn lóye, àwọn onílàákàyè ẹ̀dá. Bẹ́ẹ̀ ni, àwọn ni mò ń bá sọ̀rọ̀ lọ́jọ́ ti tòní. Àwọn ni mò ń pè sí àkíyèsí lọ́jọ́ ti tòní. Àwọn mo fẹ́ kí wọ́n tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kí wọ́n bá mi fi ọkọ̀ kan, ẹ̀mí kan, inú kan, bẹ́ẹ̀ ni, àti ìgbàgbọ́ nínú Ọlọ́run bá mi rìn nínú ohun tá a sọ lọ́jọ́ ti tòní. Tó ohun tá a sọ lọ́jọ́ tòní, ó dá lórí the real women. Ní ohun tá a sọ lọ́jọ́ ti tòní, obìnrin, obìnrin, the real women, obìnrin. Ohun tá a sọ ní tá a fẹ́ gbéyẹ̀wò lóyún ọjọ́ tèmi ní eléyìí. Tẹ́ bá wo lọ sàkún, what is women? Now, what is women? A woman, an adult female human being. That is a woman. And also you can call it a lady or land. Tí ẹ bá wo lọ sàkún nínú ìrìnàjò ẹ̀dá, tí a bá ń sọ nípa obìnrin, the real women, tá a bá ń sọ nípa obìnrin, ẹ jẹ́ ká kọ́ lọ sínú inú ìwé mímọ́. Ìwé mímọ́ jẹ́ kó yé wa pé Olúwa dá ènìyàn ní ọjọ́ kẹfà gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. Nígbà tí Olúwa dá Ádámù tán, Olúwa kùn ní bí èsì Olúwa kùn lórun èjìká. Láti bẹ̀ lọ, ó yọ ìhà ẹ̀ méjì, ó fi mọ obìnrin. Nígbà tí Ádámù padà fún máa fi jí, ó rí pé ó bọ́bìnrin lẹ́gbẹ̀ẹ́ ni. Ọlọ́run tó tójú ẹ̀dá obìnrin, Ádámù bá lẹ́gbẹ̀ẹ́ ni. Olúwa sọ fún pé èyí ni olùrànlọ́wọ́, èyí ló máa jẹ́ olùrànlọ́wọ́ fún ọ. Obìnrin, women, obìnrin. Tí a bá ń sọ nípa the real women nínú ìrìnàjò ayé yìí, ó yẹ ká máa kó wọn sọ́tọ̀ ni. Nítorí pé Bíbélì fi wọ́n wé ohun èlò ẹlẹgẹ́. Bẹ́ẹ̀ ni, a fi obìnrin wé ohun ẹlẹgẹ́, a fi obìnrin wé ẹyin tó jẹ́ pé kò gbọdọ̀ jábọ́ fọ́, tó bá ti fọ́, ó ti fọ́ náà nù. A fi obìnrin wé ohun èlò ẹlẹgẹ́ gẹ́gẹ́ bí ẹyin tá à ń gbé gẹ̀gẹ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹyin tá à ń gbé gẹ̀gẹ̀. Tá bá wò dáadáa, ó yẹ ká lè pa sí àkíyèsí pé nígbà tá a bá fi obìnrin wé ẹyin tí à ń gbé gẹ̀gẹ̀, idiomatic expression nìyẹn, tí à ń gbé gẹ̀gẹ̀ nínú ìrìnàjò ayé yìí, a rí i pé obìnrin jẹ́ pàtàkì Nínú ìrìnàjò ayé yìí, tó pé tó bá jẹ́ pàtàkì ni, Ọlọ́run ò lè dá mọ́ Adam láti bẹ̀rẹ̀ ìrìnàjò ayé yìí wá. And tá bá dé wò dáadáa rẹ̀ nìyí, kò sóhun tí ọkùnrin fẹ́ jẹ́ láyé yìí tí kò ṣe nípasẹ̀ obìnrin o. No matter ohun tó lè jẹ́, obìnrin wà ń bẹ̀, nítorí pé kò sóhun tó fẹ́ dà, ó bá jẹ́ gómìnà, ó bá jẹ́ president, ó bá jẹ́ senator, ó bá jẹ́ honourable, ohun tó ń kó lè jẹ́, ó bá jẹ́ king, ohun tó ń kó lè jẹ́ nínú ayé yìí, obìnrin ṣe kí ni? Obìnrin nípa nínú ẹ̀, ipa obìnrin bẹ nínú rẹ̀. Tó bá sọ pé ò fẹ́yàwó àbí ò fẹ́yàwó, ò fẹ́yàwó rí, rántí pé látara obìnrin ló ti jáde, láti ara obìnrin ni ó ti jáde. Mo fẹ́ kó di ẹ mú bẹ́ẹ̀. And tí a bá dẹ̀ sọ nípa obìnrin dẹ̀ nìyí, tí obìnrin bá wà tó bá ní bíyà ìtó ti ń ṣe abiyẹmọ, a tún máa wo nínú àwọn ọmọ ẹ̀ pé a tún máa bá Ọlọ́run sọ ní májẹ̀mú pé lónà ọmọ ẹ̀ pé eléyìí mo fẹ́ kó ṣe kí ni, kó gbé pẹ́lú ju gbọ́n tó kù lọ, níbi tí Ọlọ́run fún ọ ní agbára àti àṣẹ ọ̀rọ̀ dé nínú ìrìnàjò ìgbésí ayé wọn. Tá a bá ń sọ nípa obìnrin, no wonder nígbà tá a bá ń gist pé, ah, no Jesus, no light. At the same time, no women, no man. Nínú ìrìnàjò ẹ̀dá, ó ṣe mí láàánú púpọ̀ pé àwọn tó ń kóyan obìnrin kéré, wọ́n dẹ̀ ń nípa rẹ̀ ní negative side, nítorí pé kò sóhun tí kò síbi tá a lè tì wọ́n sí. A gbọ́dọ̀ máa tù wọ́n náà ni, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti fi yé wa. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ máa tù wọ́n náà ni. Àti gẹ́gẹ́ bí nọ́mbà, gẹ́gẹ́ bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ nípasẹ̀ obìnrin. Tí a bá wo dáadáa, a rí i pé tí ẹlòmíì tí kò bá tètè marry, wọ́n á sọ pé kó lọ marry, pé ta ló mọ̀ pé bí tó bá marry ẹ̀ sìn, bí wọ́n mọ̀ pé nǹkan lè padà tún yí padà jù báyìí lọ. Á dẹ̀ gbìyànjú, á lọ settle down from there, nǹkan dẹ̀ yí padà fún nínú ìrìnàjò rẹ̀. Ẹlòmíì á sọ pé à lọ settle down, bí a tó bá bẹ̀rẹ̀ sí ń bímọ, tó bẹ̀rẹ̀ sí ń ṣàbíyẹmọ, nǹkan bẹ̀rẹ̀ sí ní tún máa yí padà náà. Lóòótọ́ lóòótọ́ náà, tó bá dẹ̀ gbé ìgbésẹ̀ náà, á sì ti rí bẹ́ẹ̀. Mo rántí ọ̀gá mi kan, ọ̀gá mi náà ni, mo rántí rẹ̀ nígbà tí ó máa sọ̀rọ̀, ó ń gist pẹ̀lú àwọn ọ̀rẹ́ lọ́jọ́ kan, èmi náà wà ń bẹ̀, ó ń gist. Ọ̀gá mi wá sọ pé ní òun gbójúmọ́ granny òun, pé nígbà tí granny òun fẹ́ kú, òun wà ń bẹ̀, pé kódà ìyá tó bó òun kó wà ń bẹ̀, pé granny òun sọ pé ó pe àwọn ọmọ ìjọ bẹ̀ pẹ̀lú pẹ̀lú náà, ó pe ìyá tìtò náà pẹ̀lú. Ó wá sọ pé kó ra ọsàn fún òun. Wọ́n ra ọsàn wá, ó ní kó wọ́n wo, wọ́n kó méjì síwájú, ó ní kó gé, wọ́n gé, wọ́n fún lẹ́ẹ̀kan nínú ẹ̀. Ìyá yìí súre sí ọsàn yìí, ó mú. Ìgbà tó ó mu díẹ̀ ní ọgẹ́ sí méjì, ó fún nìkan, ó mu díẹ̀. Nígbà tó mu díẹ̀ nínú ẹ̀, ó wá fún ìyá ọ̀gá mi pé kó ń gbà kó mu tó kù. Ó gbà ní ọwọ́ rẹ̀, ó gbà ní ọwọ́ rẹ̀. Ìrètí yẹn ẹ̀sùn lọ́jọ́ kìíní àná ìyẹn tí granny ẹ̀ sọ fún ọmọ tẹ̀ lọ́jọ́ kìíní àná, ó padà ṣẹ́ mọ́ ọmọ ẹ̀ ní ara. Débi pé ọ̀gá mi láti máa sọ pé òun eléyìí ṣe ojú òun, kì í ṣe pé bí àwọn sọ lẹ́yìn, kì í ṣe pé òun gbọ́ nínú ìtàn. Tá a bá sọ nípa obìnrin, obìnrin ni à ń sọ nípa rẹ̀ tí a gbọ́dọ̀ kó yan kéré nínú ìrìn àjò ayé yìí. Tí a bá tún àwo dáadáa sí, ẹ jẹ́ ká wo àwọn white. Ẹ rí bí wọ́n ṣe ń kẹ́ obìnrin tó gbọ́n tẹ̀lé àṣẹ àti òfin Ọlọ́run ni. Ẹ wo bó ṣe ń kẹ́ obìnrin. Kódà nínú bọ́lọ́kọ̀t, bó jẹ́ pé ọkùnrin ló jàre, pẹ̀lú ògo Ọlọ́run, obìnrin ló máa dá láre. Tó ní court, wọ́n á jẹ́ kó yẹ pé gbogbo nǹkan tó níyẹn, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á kó fún obìnrin. Àbí gbogbo nǹkan tó níyẹn, kó pín sí méjì, kó kó apá kan fún yẹn, kó apá kan tó fún obìnrin. Tó bá jẹ́ pé ọmọ kan tó wà láàárín yín, wọ́n á tún ní pé salary ẹ̀ kó máa pín sí méjì, ìkan gbọ́dọ̀ máa lọ sọ́dọ̀ àwọn obìnrin yẹn láti lè fi máa take care àti fún ọmọ rẹ̀. Àmọ́ lóòótọ́, a bá wo dáadáa, a rí pé kò sí nísàlẹ̀ ń bí lọ́dọ̀ àníyìn. A bá wo dáadáa, a rí pé kò sí mẹ́, nítorí pé Culture wa yàtọ̀ sí titi wọn, fine, but tí ó bá yẹ pé wọ́n kọjá lọ kóòtù náà níbí náà ni, láti kóòtù wọ́n sọ pé ọkùnrin pé kó settle irú obìnrin bẹ́ẹ̀, nítorí pé ó ṣàníyàn ọdún tó ti wà ní ọ̀dọ̀ ẹ̀ tó jọ ń gbé papọ̀. So ó ṣàníyàn ọdún nípàdé yìí, wọ́n á ní pé kó wọ́n á béèrè owó ńlá kan láti gbé fún obìnrin bẹ́ẹ̀ láti fi ṣe fún settlement. Bẹ́ẹ̀ tó yẹ pé ní abroad ni, gbogbo nǹkan tó ní ìlànà máa gbà padà lọ́wọ́ ẹ̀, àṣọdọ̀ bẹ́ẹ̀ láti square one, nítorí pé wọ́n mọ ìhà tí Ọlọ́run kọ sí obìnrin, wọ́n dẹ̀ mọ ìhà tí obìnrin gan kọ sí ọkùnrin nínú ìrìn àjò ayé yìí, gẹ́gẹ́ bí a ti rí àti gẹ́gẹ́ bí a ti mọ̀ nínú ìrìn àjò obìnrin. Tí a bá ń sọ the real women nínú ìrìn àjò ayé ẹ̀dá, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ kóyán obìnrin, a gbọ́dọ̀ kóyán wọn kéré, nítorí pé bí a bá ṣe, a gbọ́dọ̀ máa tù wọ́n ni, either good or bad. A gbọ́dọ̀ ìgbésí ni, a gbọ́dọ̀ máa tù wọ́n náà ni láti rí pé ba lè jẹ́ kí orí ọ̀nà títẹ̀ ẹ lọ nínú ìrìn àjò, nítorí pé àwọn àṣírí kan wà tó pé ó wà jẹ́ kó wà ní ìrìn àjò obìnrin. Kódà tí ọkùnrin 20 bá ń bẹ nínú garden kan, tó bá sí obìnrin bẹ̀, garden yẹn ó máa dùn náà bẹ̀, kò ní dàbí alára. Bọ́n later later, tó pé obìnrin kan ṣo ló padà wọ àárín wọn, ẹ rí pé atmosphere yẹn ó máa yàtọ̀, ó máa change lẹ́sẹ̀kẹsẹ̀ ni, gbogbo máa change lẹ́sẹ̀kẹsẹ̀. Nítorí kí ni? Tó pé obìnrin ti wọ àárín wọn. À ń sọ nípa obìnrin, the real women là ń sọ ní ipa rẹ̀ ní ọjọ́ títí tòní. Tí a bá tó àwò dáadáa nínú ìrìnàjò nípa obìnrin tí à ń sọ ní ìpẹ́ yìí, Bíbélì kan sọ, ó sọ nínú ìwé Òwe, ó ní pé ẹni tó rí aya rere fẹ́, ó rí ojú rere Ọlọ́run. Àbá kí Ọlọ́run tó lè sọ irú ọ̀rọ̀ báyìí, ó níbi tí ẹ jẹ́ kí n lo èdè wa yẹn, ó ní olùtọ́ ti kífádé kí ìrùkẹ̀rẹ̀ tó sọnù. Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run tó lè sọ irú èdè báyìí lẹ́nu pé àní ẹni tó rí aya rere fẹ́, ó rí ojú rere Ọlọ́run. Èyí túmọ̀ sí pé àánú ni a rí gbà láti ọ̀dọ̀ Ọlọ́run fún ìrìnàjò obìnrin sí ayé ẹ̀dá kankan nínú ayé wa, nínú ìṣẹ̀dá wa, nínú à ń sọ nípa obìnrin, the real women nínú ìrìn àjò. Èyí tí mo wá lè ní a máa pè ní part one ní ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, part two tí ń bọ̀ ní ibẹ̀. Àmọ́ ohun kankan tó fẹ́ kakọ̀ dìmú nínú ìrìn àjò ayé yìí ni pé tí a bá sọ nípa obìnrin, wọn kì í ṣe tí a lè kó yọ wọn kéré, nítorí pé wọ́n ní impact wọn nínú ìrìn àjò ayé yìí, wọ́n tún ní impact wọn nínú ìrìn àjò ayé ọkùnrin náà. Wọ́n ní ipa táwọn náà ń kó. Ọ̀nà kò dá wọn lásán, ọ̀nà dá fún liability fún wa. So ó ní ipa pàtàkì kan tí tó nídìí kó tó di pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run jẹ́ kó wà ní ẹ̀gbẹ́ ọkùnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Àwa tí a jẹ́ ọkùnrin, àwọn ní kí a wá wò pé obìnrin tọ́nà fi sẹ́gbẹ̀ẹ́ mi yìí, báwo ni mo lè ṣe manage ẹ̀? Báwo ni mo ṣe máa rí lò tó jẹ́ pé kò ní pa mí lára? Ó wá kù sọ ní ọwọ́ ní ọ̀kan bẹ̀ yẹn. Àmọ́ kí tó máa lọ, mo tún fẹ́ fi ti ọ̀rẹ́ mi ṣe àkèjúwe. Ọjọ́ kan mo láàlá, torí ó ti ọ̀rẹ́ mi yẹn, ọ̀rẹ́ mi wà ní personal year 7 lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni, wọ́n bẹ̀rẹ̀ mi yẹn ní January 18th, 1973 ni wọ́n bẹ̀rẹ̀ mi. January 18, 1973 ní wọ́n bí ọ̀rẹ́ mi yìí. No, but for this year, ìránṣẹ́ láti January 18, ìránṣẹ́ wà ní personal year 7. Nítorí pé nọ́mbà náà sọ pé a gbọ́dọ̀ máa mention àwọn nọ́mbà yẹn náà jáde mọ́ pẹ̀lú. At the same time, ìránṣẹ́ 49 lọ́dún yìí. So At the same time, ó tún wà lórí àrò lọ́dún yìí náà, tẹ́ pé bí ọlọ́pàá mẹ́ta ló mú papọ̀ nínú ìrìn àjò yẹn. Ohun tí wọ́n fẹ́ ń fà mẹ́ni pé bí ó ṣe ń complain lórí obìnrin rẹ̀ pé ẹ́ this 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 that this, ọ̀gbẹ́ni ní sùúrù o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ní sùúrù. Kọ́ wo ìrìnàjò tó ń fara bí lọ́dún yìí náà, wá wo pẹ̀lú àwọn nǹkan tó rògbà yẹ ká àti nǹkan tó náà fi kẹ́ ẹ. So wá gbọ́dọ̀ fi ẹ̀dọ̀ lóròró, kó wá ní sùúrù láti dì pẹ̀lú àwọn nǹkan ní one by one. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan á dàrú. Ìránṣẹ́ gbà bó wà dọjọ́ kan, nǹkan lálàá ni. Bí ṣe lálàá, máa rí pé máa rí like ike Eva water, ike Eva water yẹn wá jẹ́ bottled water wọn. Mo á rí wá jẹ́ pé ìgò yín tó àánú ẹ̀ gẹ́gẹ́ bí mention tó àánú ẹ̀, one and a half nǹkan tó àánú ẹ̀, then ìdíwọ̀n àbò ní gbogbo ara. Mo á rọ̀ ọ̀rẹ́ mi yẹn, ọ̀rẹ́ mi á sọ pé ẹ nǹkan tó ń sọ ni ọ kí n wo yẹn sìn, ìdí tí gbogbo ẹ̀ ó ti bá gbogbo ẹ̀ jẹ́. Ọgbẹ́ ní sùúrù, ìdí tó ń wo ìwó dáadáa, ìdí wọn lè ti gbẹ, ìdí wọn lè ti gbẹ, kì í ṣe ìdí tútù. Kódà kò dẹ̀ kó wọ́nú oyin yìí dépò máa ba oyin yìí jẹ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà, ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà. Kí má fọ̀rọ̀ gùn. Nígbà tí ní òru yẹn náà, níkan bí tó 3, mo kàn lajú ni. Mi tẹ̀ rántí pé, mi rántí pé àlá mọ́ ńlá mọ́. Mo rántí pé mi mọ̀ pé àlá mọ́ ńlá. Mo dì mú ní ibi tí mo sùn ni, mo láti ibi tí mo sùn sí, mo tún mú torch, mo tún tọ̀ again. Mo wọ́n pa ṣé ìdí wà ní ibi tí mo wà yìí ni àbí kí ló ń ṣẹlẹ̀? Bí ṣe rántí pé àlá mà ni mo lá nìyẹn, ṣùgbọ́n máa kọ́ ọ lẹ̀ tó kò sí nǹkan tí bá rí tí mi kì í máa kọ́ lẹ̀, máa kọ́ lẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́, tẹ́mi àtọ́rẹ́ máa padà tí a jọ ń sọ̀rọ̀, kódà mi ì sọ̀rọ̀ fún ó wá tó bí second weekend tí wọ́n tún sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan lórí obìnrin. Máa ń sọ pé àmúni à, mo ní nǹkan kan, mo ní mo lálàá bá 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 bá. Wọ́n ní kí ni ìtumọ̀ rẹ̀? Mo ní ìtumọ̀ rẹ̀, mo ní pé gbogbo wàhálà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní pé kò tábà ohun gbogbo nǹkan tó náà ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ pé kò bá jẹ́ bẹ́ẹ̀ ni kò sí, bẹ́ẹ̀ ni kò sí tábà pé àmọ́ ẹ̀ ń complain nǹkan báyìí lójú àlá yín, lójú àlá mi pé báyìí báyìí báyìí, pé kí n wo ìdí tó wọnú yẹn. Mo ní mo á pèsè ẹ súnmọ́ dáadáa, ẹ wo dáadáa ẹ̀gbẹ́ ìdílé ilé, kì í ṣe ìdí tútù dé pé ó fẹ́ ba oyin yẹn jẹ́. Mo ní ẹ̀mí àwọn túmọ̀ sí pé oyin yẹn, ìwọ ló ní wọ́n bọ̀tù nínú ẹ̀, half yẹn ìyàwó ẹ̀ ló ní half oyin tó kù yẹn tó yẹn ti papọ̀ mọ́ ara wọn yẹn, pé wọ́n ló nínú ẹ̀, ìyàwó ẹ̀ ló ní half yẹn. Ní tó túmọ̀ sí pé gbogbo nǹkan tó dà ní ìgbésí ayé ẹ, ó ralẹ̀ ní, ó kọ́lé ní, ó gbogbo nǹkan tó ní pátápátá, onífàtìrì, gbogbo nǹkan tó ní pátápátá, pé spirit ìyàwó ẹ ó support ni o, ó dẹ̀ submit, ó dẹ̀ ìyàwó dẹ̀ wà submissive by spirit, pé òun ló jẹ́ kó rí gbogbo àwọn nǹkan kó jọ, pé òun ni àpẹẹrẹ oyin tó ń rí àti ìdígbẹ tó padà tó gbogbo kílẹ̀ ní ara. Mo ní àfikún ara lọ ní sùúrù, kó dẹ̀ lúlẹ̀, bẹ́ẹ̀ ni kó lọ tẹ̀ ló, kó lọ ló fún ìyàwó ẹ, kó fi gbogbo nǹkan tó bá jẹ́ pé bí ó lè fẹ́ máa mú wàhálà tàbí ìkọlùkọgbọ̀ wá, kẹlọkẹlọ yóò yẹ ní tùbínùbí. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo tó dá tẹ́lẹ̀ á bàjẹ́, nǹkan tó tún gbọ́dọ̀ tó tún wájú á tún bàjẹ́. Àfi sùúrù lọ̀rọ̀ ìgbà pẹ̀lú Ọlọ́run. Ó lè lọ ṣe é bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo sọ fún un, ó lọ ṣe é bẹ́ẹ̀ ní tó túmọ̀ sí pé kò sí bó ti ń kórí àgbọ̀dọ̀ kó yán wọn kéré. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ máa fi ọ̀wọ̀ tí wọ́n fún láyé ọ̀tọ̀ ni, no matter ibi tí, no matter ipò tá lè dé. Ẹlòmíì pẹ̀lú obìnrin tiẹ̀, nígbà tí ọwọ́ tí tó a máa ṣe bí mọ̀mú bí bọ̀yì tọ́wọ́ bá tẹ̀kọ̀ dà tán, a wá di pé ìyàwó lè bá sọ̀rọ̀ mọ́ nínú ilé, ó máa ranjú ni, ó máa fẹ́jú ni, obìnrin ò lè bá sọ̀rọ̀ mọ́, kò sí nǹkan tó lè jọ ṣe, kò lè mọ́ ṣe mọ́, tàwọn títa ló máa padà mọ́ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, Yorùbá náà ló máa sọ pé odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ ni o. Ní agbára Ọlọ́run, orísun ayọ̀ wa kò lè gbẹ. Ẹ jẹ́ kí a tọ́jú obìnrin wa, ó ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni, nítorí pé nínú ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí, gbogbo ẹ̀ pátápátá ló ní ká máa bẹ́ẹ̀ ni. Bó tọ́jú obìnrin yẹn pẹ̀lú ògo Ọlọ́run, tó bá padà táyé wá, ẹ ó máa padà san gbèsè ní, ẹ gbèsè ní, nemesis ní, bẹ́ẹ̀ ni retribution ní, bẹ́ẹ̀ ni Punishment yẹn, ó máa padà gbà á tó bá padà táyé wá ní bí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe là á ní ìlànà sí ilẹ̀. So mo máa tú àárín yẹn fún wa bó bá ti tó àti bí ó ti yẹ. Èyí ní part one. Ní agbára títí Ọlọ́run, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, màá máa mú part two wá nípa obìnrin, the real women, the real women, the real women. A máa mú part two wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tó ọ̀rọ̀ mi kí ọ̀rọ̀ tọjọ́ tó ní ìtọ́jọ́ tó ní kò ní ju báyìí lọ, nítorí pé ó ní part two, nítorí pé ààyè ò gbà ní àkókò púpọ̀. Ní ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbọ́ part two lórí ọ̀rọ̀ nípa obìnrin. Mo kí àwọn olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí pé èmi ní ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tòótọ́. Orúkọ mi kò tí ì yí padà. Èmi ní Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Ayọ̀ ní ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.